Káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àbí tẹ́ ti ń gbọ́ wa. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Ẹ wo, ọ̀rọ̀ ti di yánpọnyánrin báyìí o. Bàbá Adébáyọ̀ ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí gbogbo àṣírí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà àti bí Gumi ṣe ń pàṣẹ, tí President Tinubu náà ń pàṣẹ, àti nílùú Ọ̀yọ́ tí àwọn mufti wò ń pàṣẹ, Mákindé gan wò wọ́n níran, Oríyọmí Hamzat gan ọ̀rọ̀ ìgbẹ́yìn nínú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí tó ní àwọn mùsùlùmí náà ló fẹ́ lò láti ṣiṣẹ́. Bàbá yìí tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ o. Wọ́n ní Tinubu gan kò fẹ́ kí Yorùbá Nation lọ, pé Yorùbá Nation gan, ká má rò pé bóyá United Kingdom àti America pọ́n máa lọ́wọ́ sínú lílọ. Bàbá yìí ni ẹ wò ó, ẹ má ẹ wá wọ̀rọ̀ kò fi ṣàdá, Russia ní kẹ́ lọ bá o, àwọn náà lè pín ìlú yìí fún wa kó oníkálukú máa lọ láyé àti àlàáfíà. Wọ́n ní ní weekend yìí gan, láti ní Wednesday yìí sí weekend yìí, wọ́n ní bloodbath ńlá máa ṣẹlẹ̀ gan ní ìlú Nàìjíríà. Wọ́n ní kí oníkálukú kó kún fún àdúrà gidigidi gan. Ẹ jẹ́ ká lọ gbọ́ ìkúnrẹ́rẹ́ prophecy lẹ́nu Prophet Ṣẹ́gun Adébáyọ̀ tí wọ́n sọ àwọn oríṣiríṣi ìrírí àti ìran oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà. Ẹ wò ó, wọ́n ní kò ń ṣe eré mọ́ rárá. Wọ́n ní calamity tó ń bọ̀ yìí ó kọjá bẹ́ẹ̀ gan ni. Ẹ jẹ́ á jọ gbọ́ lẹ́nu bàbá Adébáyọ̀.
Olúwa, má jẹ́ kí ilé mi rìn nínú àgbàrá ẹ̀jẹ̀.
God, don't let my home walk in bloodbath, in the pool of blood.
Ẹ̀yin bàbá, ẹ jọ̀ọ́.
Fathers, please.
Lóòótọ́, ẹrù wa pọ̀.
Truly, our load is much.
Ẹ jẹ́ kí ìrònú wa dọ́gba, ẹ jẹ́ kó wà lójú kan.
Let our thought be in one place.
Ẹ jẹ́ ká máa bẹ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àánú.
Let's beg God for grace and mercy.
Òótọ́ ni mò ń sọ fún yín.
I'm telling us the truth.
Ẹ wo bí sà.
Look here, sir.
Ẹ pọkàn yín pọ̀ sọ́dọ̀ Ọlọ́run.
Let your mind, let your heart be focused on God.
2, ẹ bẹ̀rẹ̀ láti 13 títí dé 16 or 17. Kàwé.
Fa àyà yín ya.
Ẹ ọ́.
Ẹ sì fa àyà yín ya.
Ẹ sì fa àyà yín ya.
Kì í sì ṣe aṣọ yín.
Kì í ṣe aṣọ yín.
Ẹ sì yí padà sí Olúwa Ọlọ́run.
Ẹ yí padà sí Olúwa Ọlọ́run yín.
Nítorí tí ó pọ̀ ní oore ọ̀fẹ́.
Ó pọ̀ ní oore ọ̀fẹ́.
Fún àánú.
Ó kún fún àánú.
Ó lọ́ra láti bínú.
Ó lọ́ra láti bínú.
Ó ṣeun púpọ̀.
Ó ṣeun púpọ̀.
Ó sì ronúpìwàdà ṣe búburú.
Ó ronúpìwàdà sí
Ṣe búburú.
àti ṣe búburú. Kàwé.
Ta ni ó mọ̀ bí òun ó yí padà?
Ta ni ó mọ̀ bí òun ó yí padà?
Tí ó sì ronúpìwàdà.
Tí ó sì ronúpìwàdà.
Tí ó sì fi ìbùkún sílẹ̀ lẹ́yìn rẹ̀.
Ẹ́ẹ̀
Tí ó sì fi ìbùkún sílẹ̀ lẹ́yìn rẹ̀.
Tí ó sì fi ìbùkún sílẹ̀ lẹ́yìn rẹ̀.
Àní ọrẹ jíjẹ àti ọrẹ mímu.
Àní ọrẹ gíga, ọrẹ mímu fún Olúwa Ọlọ́run yín.
Ẹ fún ìpè ní Síónì.
Ẹ fún ìpè, ẹ gbọ́ o.
Ẹ ya àwẹ̀ kan sí mímọ́.
Ẹ gbọ́ o.
Ẹ pe àjọ tí ó ní ìrònú.
Ẹ gbọ́ o.
Ẹ kó àwọn ènìyàn jọ.
Ẹ kó àwọn èèyàn jọ.
Ẹ ya ìjọ sí mímọ́.
Ẹ ya ìjọ sí mímọ́.
Àwọn àgbà jọ.
Ẹ pé àwọn àgbà ìjọ.
Ọmọdé jọ.
Ẹ kó àwọn ọmọdé jọ.
Àwọn tí mu ọmú.
Àti àwọn tí mu ọmú.
Jẹ́ kí ọkọ ìyàwó jáde kúrò ní ìyẹ̀wù rẹ̀.
Jẹ́ kí ọkọ ìyàwó ẹ jáde. Orílẹ̀-èdè yìí náà lolúwa sọ, Olúwa sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè yìí, nípa Nàìjíríà.
Lord spoke about this nation, about Nigeria.
Oore ọ̀fẹ́ wà ní ìsinyìí o.
There is grace now.
Gbogbo Nàìjíríà.
The whole Nigeria.
Gbogbo Kìrìsìtẹ́nì Nàìjíríà.
Christians in Nigeria.
Olúwa ní oore ọ̀fẹ́ wà.
The Lord said there is grace now.
Tẹ́ ẹ bá ké pe òun, òun á gbọ́.
If you call unto God, He's going to hear.
Olúwa ní tẹ́ ẹ bá ké pe òun, gbogbo àwọn tó ti rule yín ní ọ̀nà tí kò dára, òun á mú wọn kúrò.
If you call unto Him, all that has ruled us in the wrong way, He will remove them.
Òun á ṣẹ́gun gbogbo àwọn Fúlàní.
All the Fulanis.
Kàwé.
Àti ìyàwó kúrò nínú ìyẹ̀wù rẹ̀.
Àti ìyàwó kúrò nínú ìyẹ̀wù rẹ̀.
Jẹ́ kí àwọn àlùfáà,
Jẹ́ kí àwọn àlùfáà, àwọn ìránṣẹ́ Olúwa.
àwọn ìránṣẹ́ Olúwa, Sọkún láàrin ìhòòhò àti pẹpẹ.
Kàwé bẹ̀rẹ̀ dáadáa. Kàwé.
Kí àwọn àlùfáà,
Jẹ́ kí àwọn àlùfáà, àwọn ìránṣẹ́ Ọlọ́run,
àwọn ìránṣẹ́ Olúwa, sọkún láàrin ìloro.
kí wọ́n sọkún ní àárín ìloro àti pẹpẹ.
Jẹ́ kí wọ́n wí pé, dá àwọn ènìyàn rẹ sí Olúwa.
Kí wọ́n wí pé, Ṣẹ́gbọ́n báyìí, dá àwọn ènìyàn, dá Nàìjíríà sí, dá àwọn Kìrìsìtẹ́nì Nàìjíríà sí, dá àwọn Kìrìsìtẹ́nì, àwọn àyànfẹ́, dá wọn sí Olúwa.
Má sì ṣe fi ìní rẹ fún ẹ̀gàn.
Má ṣe fi ìní rẹ fún àwọn Fúlàní, fún àwọn politician, fún àwọn ìjọba, fún àwọn ọba. Kàwé.
Tí àwọn kèfèrí yóò máa fi jọba lórí wọn.
Tí àwọn kẹfì, àwọn èèyàn náà dáradára, àwọn èèyàn játijàti, àwọn olè, àwọn onírọ́ tí wọ́n máa fi jọba lórí Nàìjíríà.
Èéṣe tí wọ́n fi wí nínú àwọn ènìyàn pé, Ọlọ́run wọn há dà?
Bẹ́ẹ̀. Ṣe ń gbọ́? Ó ti tó. Wọ́n wá pe bàbá yìí.
They call this father
Ohun tó fẹ́ ṣe yẹn, má ṣe o.
that that which you want to do, don't do it.
Ohun tó sì fẹ́ ṣe ni Bíbélì ń kà yìí.
And what he wanted to do is what the Bible is saying here.
Òun ni Olúwa ń sọ yìí.
Is what God is saying here.
Àwọn náà wá give order.
He now gave order,
Olúwa wá tọ̀ mí wá.
and the Lord came to me.
Ó lọ́mọ mi.
He said, "My son," He said, "You see,"
Ó ní ṣé o rí? Ó ní wọ́n ó ló gbà kí wọ́n gbé òun Ọlọ́run pamọ́ nínú ayé rẹ̀.
He said he accepted that they will hide God in his life.
Ó lóun máa nà lẹ́gbàá ẹni.
That he's going to cane him, he's going to chastise him, he's going to chastise him.
Ó ní gbogbo ayé ni ó gbọ́ ẹgbàá yẹn.
And the whole world will hear about that chastisement.
Ìjọba ìkà.
Government of wickedness.
Ìjọba irọ́.
Government of lies.
Ìjọba olè àti ọlọ́ṣà.
Government of thieves and rogues.
Ìjọba tí ń ta ẹ̀jẹ̀ àwọn èèyàn sílẹ̀.
Government that spill the blood of people.
Ìjọba tó ń pa àwọn àyànfẹ́ lẹ́kún.
Government that makes beloved to cry.
Àwọn ọmọ wà nínú aginjù.
Children are in the wilderness.
Wọn ò rí nǹkan kan ṣe sí.
Nothing is done about it.
Ẹ wá rí nísìn.
You can all see it.
Àwọn tó sì ń ṣe gbogbo kíní, ìjọba mọ̀ wọ́n.
And those behind all these men, government knows about them.
Láì ọ̀sẹ̀ yìí nísìn.
This week,
Nínú àwọn tó jẹ kinní kan, bóyá ní Katsina, bóyá ní Niger State, tó jẹ́ pé òun ní bàbá àṣàlẹ̀ àwọn kidnapper.
One of the kingpin of the kidnappers, the kingpin,
Wọn ò lè gbé Gúnmi.
They could not arrest Gumi.
Wọn ò lè gbé Mufti Ìwó.
They could not arrest Mufti at Iwo.
Ohun tí ò ṣẹlẹ̀ rí níran Yorùbá.
What has not happened before in Yoruba land.
Kí wọ́n fi idà bẹ́ orí ènìyàn kúrò.
For them to use sword to cut someone's head off.
Gómìnà Ọ̀yọ́ dẹ̀ ń wòran.
And the governor of Oyo is looking.
Èmi mo ti sọ fún yín bí pé ọ̀pọ̀ àṣírí ni yóò tú.
I've told you here before. A lot of secrets will be opened up.
Èmi ò mọ lórúkọ ọ̀gbẹ́ni media yìí tó wà ń bàdàn yìí. Èmi ò mọ rí. Olúwa ní kí n wò pé àwọn Muslim ló fẹ́ lò ó ti pẹ́ tọ́lọ́run mi ò sọ síta ni.
The Lord told me that that is the Muslims that want to use him.
À ń fi àìṣòtítọ́.
We are using unfaithfulness.
Wọ́n fi àìṣòtítọ́ kó ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run, wọ́n fi kó wa sí gbèkùn.
They use it to put a lot of ministers of God in bondage.
Yọ di rádaràda.
The church has turned to something else.
Ìlú tí Ọlọ́run jọba sí.
The nation that God reigns,
Wọ́n ti wá sọ Ọlọ́run di èké.
They now turn God to lie.
Ah, àwọn Oyèlámi ti lọ.
The likes of our father Oyelami, they've gone.
Àwọn Ọbádáre ti lọ.
The likes of Father are no more.
Ẹ wà nínú Ọlọ́run o.
Be in God.
Èmi ń bẹ̀ yín ni o.
I'm begging you.
Mo mọ̀ wípé mo gbàgbọ́ dáadáa
I know that I believe it very well.
pé Ọlọ́run yóò fi oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ pa yín mọ́.
That God will use His grace and His mercy to protect you.
Àwọn ọmọ school lè wọ́n lè lọ school.
Children cannot go to school.
Tẹ́rí èní
Today, tomorrow,
ọ̀la òru òru yìí lọ́lọ́run sọ fún mi.
Middle of this night, God told me.
Ó ní ṣòro ní ọ̀la ọ̀túnla wọ Sunday àgbàrá ẹ̀jẹ̀ máa ṣàn o.
He says, see, today, tomorrow, the next, up to Sunday, There will be blood
Láwọn ibì kan o.
In some places.
Ọmọ mi, sọ fún àwọn àyànfẹ́ mi kán ké pè mí kí ilé wọn má sì bẹ̀.
Say, my son, tell my beloved, they should cry out to me So that their home, their family will not be part of it.
Tó bí àdúrà tẹ̀ ń gbà nìyẹn o.
And that word gave power to the prayer that you are praying.
Kò sí ohun tó fẹ́ fa àgbàrá ẹ̀jẹ̀.
And there's nothing I want to result into bloodbath.
Àwọn politician yín ni.
Is your politicians.
Àwọn tẹ́ ń torí rẹ̀.
Those that you are because of them
Tẹ́lẹ̀ fẹ́ dìbò ìyà.
that you want to vote one foolish vote.
Ìbò ikú.
Vote of death.
Ìbò agbénipa.
Vote of kidnapping.
Ìbò irọ́.
Vote of lie.
Ìbò ẹ̀tàn.
Vote of deceit.
Ìbò tẹ́ ẹ ti dì kan tó dì.
Vote that has been voted and result has been concluded before voting took place.
Ipò tí Ọlọ́run ò kọ́ ọ̀pọ̀lọpọ̀ mọ́.
Positions that God has not given to many of them.
Wọ́n fi ọwọ́ agbára òkùnkùn wá.
They are using the mighty hand of darkness to look.
Ẹ wá ní kí orílẹ̀-èdè má ṣàìsàn.
You now say the nation should not be sick.
Orílẹ̀-èdè máa ṣàìsàn.
There is no way the nation will be sick.
Ẹ yáa di Ọlọ́run mú.
You better hold on to God.
Ṣùgbọ́n àkókò wà báyìí.
But there is time now,
Gẹ́gẹ́ bí ìwé Joel yẹn ti sọ.
According to the book of Joel that we read, There is grace now.
Àkókò oore ọ̀fẹ́ wà báyìí. Ó surplus.
Surplus of grace for all Christians.
Tí gbogbo Kìrìsìtẹ́nì orílẹ̀-èdè bá lè wà níwájú Ọlọ́run.
If you can be with God, Incident will happen.
Ha! Ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀. Yóò mì tètètètètè.
Shake everywhere.
Ìbáwọn tó yẹ kó síwájú
But those that are supposed to bear the cart,
làwọn olóṣèlú ń pàṣẹ fún.
They are the ones that politicians are now giving commands.
Ṣé CAN ló fẹ́ síwájú tí wọ́n ti fàṣẹ wọn gbé pamọ́?
Is it CAN that will lead that they know the authority to keep Is it PFM
Ṣé PFM ló fẹ́ síwájú tí wọn ò ti gbé pamọ́?
that wants to lead that they know the authority to keep somewhere?
Wọ́n ti gbé gbogbo wọn pamọ́.
They've all been kept somewhere.
Ẹ̀yin ọ̀dọ́ orílẹ̀-èdè yìí tẹ́ kún fún oore ọ̀fẹ́ Ọlọ́run àti agbára Ọlọ́run, ẹ dìde.
Youth of this nation are full of Eyes.
Àwọn bàbá
Those fathers
ṣé ẹni kò mí lo jet ajẹ́kọ́?
Is someone that flies with jets allowed.
Ó gbọ́dọ̀ ṣèfẹ́ wọn.
He must do their will. He must do their bidding.
Torí tí ò bá ṣèfẹ́ wọn,
Because if he does not do their bidding,
ibi tí wọ́n park jet sí,
where he's parking his jet,
wọ́n á gbówó lé.
They will increase the charges.
Papa, I want to tell you, I'm a minister of aviation. That's your jet. Any moment of now, you will pay $5 million for parking in a 6 months. Èló ló ń san tẹ́lẹ̀? Kò kúkú san kankan. Ẹ wá ní kán sọ òtítọ́.
You are now expecting them to say the bitter truth.
Táwọn tó ń lọ ń parọ́ l'Amẹ́ríkà
Those that are going to America to lie.
pé kò sí Christian
Genocide. That there's no Christian genocide.
Genocide. Àwọn tí ń ṣèjọba lé yín lórí ló ń ta ẹ̀jẹ̀ yín sílẹ̀.
Those that are ruling us are the ones spilling our blood.
Ájì, wọ́n ti ń ṣe ájì báyìí ní Saudi, àbí? Gumi dé Saudi, wọ́n lè padà.
Gumi traveled to Saudi, they sent him back.
Pé èèyàn burúkú ni, kó má wọ ìlú àwọn.
He's a wicked man, you should not enter into their country.
Òun lè jẹ́ kó pàṣẹ fún yín lórílẹ̀‐èdè.
And you are lying to
Àti ẹ̀wà mọ president báyìí.
Nation, we don't even know who is the president.
Bí Tinubu ni president ni, bí Gumi ni, àkókò mọ̀.
Whether Tinubu is the president, or probably Gumi is the president, we don't know.
Lọ́yọ̀ọ́ State ní ìsìn, àmọ́ bóyá Mákindé or Mufti Ìwó ni president.
Oyo State, we don't know whether Makinde or Mufti Wo is the governor.
Ṣé ti wá ríran wò?
Can you now see the film?
Wọ́n kó àwọn ọmọ wẹ́wẹ́.
They kidnapped little children.
Ọmọ tí yín dẹ̀ ń sùn, oúnjẹ oúnjẹ
And your own children is sleeping, waking up, eating, wining, dining.
A dẹ̀ ní àwọn army.
And we have military men in position.
Ah. Ẹ má jẹ́ kí n tàn yín.
Don't let me deceive you.
Ohun tó dé lóní kan wá wo òun.
It's what happened that has caused people to come and look at him or her.
Nínú gbogbo àwọn army tó wà lágbàáyé,
Among the armies that we have all over the world,
láfíríkà, Nàìjíríà ní number one.
in Africa, Nigeria is number one.
Ó lè sọ ní gbogbo àgbáyé.
I can say it all over the world.
Láfíríkà, ní gbogbo àgbáyé, number 1 to 7, Nàìjíríà wà ńbẹ̀.
All over the world. In number 1 to 7, you can rank Nigeria there.
Ohun tó dé kó dé wá wò òun.
But it's what happened that has resulted into this.
Àwọn politician yìí ni.
These are politicians.
Wọ́n ti ra àwọn army yẹn pa.
They bought them over.
Sẹ́ni tó fẹ́ sọ òtítọ́.
No one wants to say the truth anymore.
Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n mọ àwọn bàbá ìsàlẹ̀ wọn.
All what is happening, they know the grand patron, they know the kingpin.
Sẹ́ni tó fẹ́ sọ òtítọ́.
But no one wants to say the truth.
Ẹ́ state wà, àwọn ò lè lẹ́ helicopter tán lè máa fi ṣọ́gbó.
There is where state does not have a helicopter they can use to monitor all the forest, all the wilderness.
Wọn ò lè kó bọn gidi.
They can't give good ammunition, good arms.
Ẹ jẹ́ Ẹ jẹ́ tó àṣírí kan fún yín.
Let me tell you one secret.
Amẹ́ríkà ò ní pín Nàìjíríà, UK, European wọn ò ní pín.
Nigeria, American, UK will not, Europeans will not divide Nigeria.
Àwọn bàbá Akíntóyè, ẹ lọ bá àwọn Russia kan pín orílẹ̀-èdè.
Go and meet the likes of Russia to divide this nation.
Nàìjíríà ìbá ti orílẹ̀-èdè Yorùbá ìbá ti máa dúró, wọn bá ti dúró dì sí síwájú Burkina Faso.
Yoruba race will have stand on their own before Burkina Faso.
À ń ṣọmọ ìyá.
We are not of the same family.
Nígbà tí ìran Yorùbá ò lè wora wọn títí kan bẹ́ra wọn lórí.
Yoruba race cannot look at each other and then now be beheading each other. No.
Orúkọ ní roni.
It's their name that is working on them.
Á lóun ò ní balẹ̀ jẹ́.
He said he's not going to destroy his own.
Ẹ lè rí Yorùbá àfẹ́ tó bá jẹ́ pé ó ti sún kò giri.
You can't see a Yoruba, someone from Yoruba race, unless the one that has been pushed to the wall.
L'abroad, orúkọ ọmọ Yorùbá, ẹ wò ó, Thailand, àwọn ọmọ Ìgbò mẹ́fà náà mú tó ń gbowó lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n dẹ̀ lọ sọ pé wọ́n lọ ka school lọ́hùn. Wọ́n sọ ní news láìpẹ́ yìí. Wọ́n lọ ka school ní Thailand, owó náà ń gbà lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n dòtẹ́ẹ̀lì, wọ́n ò ka school, wọ́n ò ṣe nǹkan kan. Wọ́n ti mú wọn báyìí, bóyá wọ́n máa pa wọ́n sí. Nàìjíríà kúkú sọ̀rọ̀. Ẹ lè rọ́mọ Yorùbá tí ń ṣerú ẹ̀.
You can see some people arrested recently, and probably they're going to kill them now. You can't see someone from Yoruba race doing that.
Ohun tọ́mọ Yorùbá máa lépa ni pé orúkọ rere.
The Yoruba race run after the good name.
Orúkọ rere. Orúkọ rere.
Good name.
Òun lẹ fi rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tó ń ṣe ń fi wọ́n sípò ní ìlú tí wọn ò ti gbé bí wọn.
That's why you see a lot of people from Yoruba race put in position where it's not their country.
Àwọn politician Yorùbá ti gbàbọ̀dè.
But politicians Yoruba, they become agents of bewitchment.
Àwọn gómìnà ti gbàbọ̀dè.
Governors have become agents of bewitchment.
Gbogbo àwọn mínísítà yín, àwọn ọba yín ti gbàbọ̀dè.
Ministers have become agents of bewitchment.
Àwọn tá a jẹ́ wòlíì ti gbàbọ̀dè.
We prophets, we are agents of bewitchment.
Bó jẹ́ pé àwa náà là ń gbàdúrà fún àwọn politician. Olúwa
We are the one praying for politicians. And Lord,
wà pẹ̀lú gómìnà wa.
Be with our governor.
Jẹ́ kó máa rí ṣe, kó máa rólè jà.
Let him be stealing. Let him destroy the fabrics of this economy.
Mo fi ìpè àti ìfàmì òróyàn.
Within calling and anointing.
Àwọn wèrè prophet.
Mad prophets.
Báyé bàbá Máyọ̀.
In the days and the lifetime of our father Mayo,
Wọ́n ní Ṣẹ́gun,
he called me.
má gbàdúrà fáwọn politician láyé ẹ o.
He said, "Never in your life pray for politicians."
Mo fi májẹ̀mú gbé lágbájá dìde, má try ẹ o.
I use covenant to lift up so so and so, don't try it.
Mo mistake tèmi ṣe, má ṣe o.
The mistake I made, you don't make that mistake.
Tànà fi májẹ̀mú gbé dìde? Òun ni bàbá yín lábẹ́òkúta ń bẹ̀.
Who is that person that our father Mayo used covenant to raise up? Is that father at Abeokuta.
Bàbá sunkún báwọn ṣe mistake.
Baba cried that you made that mistake.
Májẹ̀mú ń bẹ, orí ọ̀fẹ́ ń bẹ.
There is covenant, there is grace, there is power, there is authority.
Agbára ń bẹ. Àṣẹ ń bẹ.
Nínú àwọn DSS pè mí láwọn ní, "Daddy, ẹ má lọ sọ́ndọ̀ State o."
One of the DSS called me yesterday, said I don't go to Ondo State.
Ọ̀rọ̀ àná ni mo ń sọ fún yín nínú àwọn DSS.
One of the DSS called me.
Ẹ má travel lọ sọ́ndọ̀ State.
"Sir, don't travel to Ondo State."
Mo ní kódà gan mo ṣẹ̀ dé ni.
I said, even I just came back from there.
Mo tún lọ Monday.
I'm going back there on Monday.
Kò sí ya wèrè.
There's no mad people anywhere.
Ọjọ́ kú lọ́jọ́ sinmi.
He said, they will die, we are going to rest.
Àwa ti sign.
We sign off already.
Mo ti fa àwọn ọmọ mi mọ ọ̀nà ìgbàgbọ́, mo ti fi wọ́n mọ ọ̀nà
Shown my children the way of faith.
Jimmy Rees ni ó ní ayé yìí ò ń ṣe tiwa. Thank you, God bless you, man.
Jim Reeves said, "This world is not my home. It's not our place. It's not our abode.
Ayé yìí ò ń ṣe tiwa náà.
This world is not ours."
Kí la wá torí ẹ̀ tá à ń ṣòṣùkà tá à ń gbé?
Then why are we trying to carry it on our head?
Ó gbáyérù, ó gbáyérù, ayé máa jù ẹ́ lẹ̀.
Whether you carry the world on your head or not, the world is going to leave you. The world is going to dump you.
Ó gbọ́. Ẹ dúró lọ́lọ́ Ọlọ́run, ẹ mọ ohun tẹ́ gbà o.
Stand in the way of God, know what you believed.
Èmi ń bẹ̀ yín ni.
I'm begging you.
Kò síbi tó lálàáfíà.
There is no place that there is peace.
Kì í ṣe Nàìjíríà nìkan.
Not Nigeria alone.
Ẹ ẹ mo ń lọ sí Amẹ́ríkà, mo ń lọ sí Amẹ́ríkà, wọn lálàáfíà.
I'm going to America, there is no peace.
I go to Europe, Europe gan tó dé báwọn gan ju ti Nàìjíríà lọ.
What is happening to them is even more than Nigeria.
Wọn ò rí gáàsì lò bẹ́ẹ̀ yìí ṣe ń lo gáàsì yòyò yàrá yòlò yàrá ní.
Use gas very well here.
Ẹ́ Russia ò jẹ́ kán rí gáàsì lò.
Russia has not allowed them to enjoy gas.
Epo gan, Iran àti Amẹ́ríkà ò gbà kán répo lò.
Even oil.
Ṣé bẹ́ẹ̀ yìí sì ń répo lò? Ah, ẹ fọpẹ́ fọlọ́run.
Better give thanks to God.
Àbí kí ló fi gbé mọ́tò ẹ̀ wá síbí láàárọ̀ yìí? Ó ò lè sọ̀rọ̀. Àbí kí ló gbé ẹ débí? Epo ṣe bó rà á? Ṣé wọ́n ti filling station? Orílẹ̀-èdè míì wà fílẹ̀ ẹ lọ sáwọn Asia kìíní wọ̀nyẹn. Wọn ò répo lò.
Traveled from Asian countries.
Àwọn Cuba, àwọn Colombia, àwọn Mexican.
Access to energy. The way we have access to it here.
Ọlọ́run wà wò ó. Amẹ́ríkà ló máa gbé sanction lé yín lórí.
America says it's going to sanction, it's going to sanction you.
Ó ló máa sanction yín. Orílẹ̀-èdè tó jẹ́ pé sanction ò rọ̀. Orílẹ̀-èdè tó Ọlọ́run wà pẹ̀lú ẹ̀.
A nation
Àwọn fúnra wọn mọ̀
They know
pé ìran tí a wà nínú ẹ̀ yìí,
that this race that we are in,
pé iwájú Ọlọ́run ni wọ́n wà nígbà ìwáṣẹ̀.
that from inception we are before God.
Ilẹ̀ ènìyàn dúdú ló dé Ísírẹ́lì, ló dé Egypt.
Is the black race that extended to Israel, extended is this black race extended to America.
Ilẹ̀ ènìyàn dúdú ló dé Amẹ́ríkà kẹ́gbọ́. Àwọn people yẹn fi ẹ̀rú gba ìbùkún lọ́wọ́ wa ni. Bíbélì ó wà nínú Bíbélì.
Deceit. They use deceive us to collect blessings from us.
Ènìyàn dúdú ló ní ayé.
It's the black race that owns the world.
Kì í ṣe ìran àwọn èèyàn funfun o.
It's not the whites.
Ara wọn ni Ọlọ́run ti mú ìjìnlẹ̀ wọn, ayé tí wọ́n jáde. Ara èèyàn dúdú lọ́lọ́run ti mú ayé tí wọ́n jáde.
And it's through the blacks that God brought out the mysteries of the whites.
Àwọn náà wá ń colonize wa tó ń da gbogbo ẹ̀.
They now colonize us. They now distorted everything.
Àwọn tó tún wá jẹ́ ènìyàn dúdú náà ń gbàbọ̀dè.
And those that are blacks now, they are agents of bewitchment.
Ìbá gbọ́ nínú àwọn ìran ọba yín tó ń kó, tó ń ta ẹrú, ó ń kó àwọn ọmọ ìlú. Ọba Ọ̀yọ́ kọ́ ni a kó àwọn ọmọ ìlú, á tà fáwọn èèyàn funfun ń ta àwọn. Ẹ wá ní kí ilẹ̀ Ọ̀yọ́ gbà wòsàn. Ọ̀yọ́.
We had stories of kings in Oyo that will sell the communities, people in the town.
Oh. Ọmọ Ọ̀yọ́ táwọn náwó sókè. Ọmọ Ọ̀yọ́ ni ọ́. Ọ̀yọ́, má tijú. Mo fẹ́ sọ̀rọ̀ ni. Tí ò bá ti náwó mi ní sọmọ́. Ọ̀yọ́ ló ti wá, náwó. Ẹ káwọ́lẹ̀. Ọ̀yọ́ ni. Kí Jésù tó lè rà yín padà, ó máa pẹ́. Ilẹ̀ ẹ̀gún nílẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ bá dé ilẹ̀ Ọ̀yọ́, ẹ lè rí fátìrì ńbẹ. Ẹ̀yin kan ọmọ Ọ̀yọ́ ní ẹgbẹ́ra ẹgbàá mọ́ tàbí adé wọnú ẹ̀mí tì í. Èlìjà dàkúrì jù.
Bẹ́ẹ̀ bá lọ sí ilẹ̀ Ọ̀yọ́, ẹ lè rí factory.
If you go to Oyo town, you can't see any factory, you can't see anything tangible or good there.
Ìlú kan ti ọ̀rọ̀ yẹn gangan, wọ́n ti wọnú ara wọn. Ṣé Ìlọ́ra ni? Tí poultry pọ̀ ń bẹ̀ báyìí. Ìlọ́ra. Ìlú yẹn nìkan ó sàn ju Ọ̀yọ́ lọ. Awẹ́ àdá fún yín, ó sàn ju Ọ̀yọ́ lọ. Kí ló fà á? Àwọn tó ń kó lẹ́rú, tí wọ́n fi ìnira kó lẹ́rú, tí wọ́n fi idà ṣá tẹ́lẹ̀ àti tà ọ́, wọ́n ti fi ọ̀rọ̀ burúkú ṣe kí ni? Wọ́n ti sọ.
Those that were sold as slaves, they've spoken bad words, they've released words that are working against those working against that land.
Ilẹ̀ Ògbómọ̀ṣọ́ sì sàn ju Ọ̀yọ́ lọ.
Even Ogbomoso is better than Oyo town.
Wá wò.
Now look at it.
Ẹ wà ní ọ̀nà Ọlọ́run o.
Let's be on the path of God.
Kò sóhun tó mú kógun ẹ̀yìn ja Ọ̀yọ́.
There is no reason why battle from the back.
Àwọn ọ̀rọ̀ ẹ̀gún
As the words, the curses
ló mú kí Fúlàní gba Ìlọrin.
that has allowed Fulani to take over Ilorin.
Olúwa dẹ̀ tọ̀ mí wá pé ọmọ mi, mo máa gba abẹ yẹn padà fún ilẹ̀ Yorùbá.
And the Lord said He's going to take that place back for Yoruba land.
Ẹ kọ́lẹ̀. Ẹ máa ríran wò.
You're going to see what is going to happen.
Àwọn Fúlàní gan mọ̀ pé ó ti pin lọ́wọ́ wọn.
The Fulanis knows that they've it's finished.
Wọ́n mọ̀.
They are finished.
Mo tiẹ̀ like Tinubu fún un tó ṣe, ó fi ó discourage, ó Colorado wọn, ó kọlọ́ntìà wọn.
I like what he did, the way he handled them.
Gbogbo náà ti ń dàrú lọ́wọ́lọ́wọ́ báyìí. Orí yẹn ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, President Tinubu.
President Tinubu for that.
Òun pa àwọn olórí herdsmen káàkiri, ó gbìyànjú.
Dealing with the
Kó oúnjẹ jáde káwọn èèyàn lálàáfíà, kó security jáde.
Bring out security.
Owó táwọn politician pín yẹn, kó sínú ìlú.
Let there be money. Let there be circulate money. Let money circulate. Let there be food.
Jọ̀ọ́, ẹ wà nínú Ọlọ́run.
Please, let's be in God.
Oore ọ̀fẹ́ wà tọ́lọ́run fẹ́ fi gbà wá lórílẹ̀.
There is grace that God wants to use to deliver us in this nation.
Àwọn bàbá tó yẹ kó síwájú náà pa lẹ́nu wọ́n yìí.
But the fathers that ought to lead us, that are supposed to bell the cow, they've already shut their mouth.
Wà nú Ọlọ́run o.
Be in God.
Ẹ wà nú Ọlọ́run.
Be in God.
Ẹ wà nínú Jésù ń bẹ o.
There is Jesus.
Ọlọ́run wà lóòótọ́ o.
Truly there is God.
Gbogbo rándanrandan tó ń sọ lórí social media, ẹ má má tẹ́tí sí i.
Don't listen to all the rubbish, the jargons they are saying on social media.
Ẹ di Jésù Olùgbàlà mú dáadáa dáadáa.
Hold on to Jesus Christ, our Savior, very well.
Ah, Ọlọ́run ń bẹ láàyè síbẹ̀.
God is still alive.
Ẹ di Ọlọ́run mú o.
Hold on to God.
Ẹ má di àwọn president yín, gómìnà yín, mínísítà yín mú, àwọn ọba yín. Ọlọ́run ní ká ẹ dì mú.
Don't hold on to your president, your ministers, your governors, your senators, your reps, but hold on to God.
Time ti lọ, nbà ní ká lọ síbi ẹsẹ̀ kan nínú Bíbélì nísìnyí.
Time has gone. I'll have said we should go to the verse.
Lẹ́ẹ̀fì mọ̀ pé Ọlọ́run ló yẹ ká dì mú.
That's when you know that it's God we ought to hold on firmly to.
Ẹ di Ọlọ́run mú, mò ń bẹ̀ yín.
Hold on to God.
Ẹ̀yin àyànfẹ́ lórílẹ̀‐èdè yìí, mò ń bẹ̀ yín.
Lord in this nation, hold on to God.
Ẹ dúró nínú Ọlọ́run o.
Stand well in God.
Ẹ má gba pásítọ̀, wòlíì, evangelist gbọ́.
Don't believe prophet, pastors.
Ẹ má gba abọ̀rìṣà gbọ́.
Don't believe idol worshippers.
Ẹ má gba àwọn babaláwo mùsùlùmí gbọ́.
Don't believe idol worshippers.
Ẹ gba Ọlọ́run alààyè gbọ́.
Believe the living God.
Ẹ gba Jésù Olùgbàlà gbọ́.
Believe Jesus Christ, the Savior.
Bẹ́ẹ̀ mi yóò tiẹ̀ rí Jésù lójúkorojú.
Even if I did not see Jesus Christ eyeball to eyeball, face to face.
Bí mi ò rí Èlíjà lójúkorojú.
Even if I did not see Elijah eyeball to eyeball, face to face.
Bí mi ò rí Apostle Ayọ̀ Babalọ́lá lójúkorojú.
If I did not see the likes of Apostle Babalola face to face.
Ha! Mo rí Babájídé lójúkorojú.
I saw Prophet Babajide face to face.
Mo ti rí bí iṣẹ́ agbára ṣe ń ṣẹlẹ̀ nínú ayé wọn látọwọ́ Ọlọ́run.
Oh, the mighty hand of
Mo rí Ọba Dáre lójúkorojú.
Babadare face to face.
Mo rí bí Ọlọ́run ṣe jẹ́rìí wà láàyè rẹ̀ nínú ayé wọn.
Mo rí Oyèlámì lójúkọ́lójú.
Oyelami face to face.
Ah!
I've seen them face to face. And I've seen the mighty hand of God working through the world bow down to the power to the living God in their life.
Ayé ayé tẹríba fún fún Ọlọ́run alààyè nínú ayé Oyèlámì.
The lives of Oyelami.
Mo rí máa yọ̀ lójúkọrọjú.
I saw Mayo face to face. I saw Mayo face to face.
Ọba kan wà lábẹ́òkúta, ẹni yẹn sọ fún mi láàárọ̀ yìí.
King in Abeokuta, I was being told this morning, Called King of Onipede.
Ọba Onípẹ̀dé. Ọba Abẹ́òkúta ni. Ó ti kú sí.
He's dead now.
Bàbá máa yọ̀ ló sọ di Kìrìsìtẹ́nì.
It's Baba Mayo that converted him to Christianity.
Kí làwa ìránṣẹ́ Ọlọ́run ti sin wá ń ṣe?
Then what are we doing now as ministers of God?
Àwọn politician là ń gbàdúrà fún kiri.
We are praying for politicians there and there.
God donate. I need 10 people can donate 1 1 billion naira.
Wọ́n máa gbówó sílẹ̀ káwọn ènìyàn máa gbówó sílẹ̀ ohun tá à ń ṣe ń sìn nìyẹn.
Hallelujah.
Hallelujah.
Ẹ wo bí?
Look here.
Ẹ di Ọlọ́run.
Go down to God.
Gbogbo àwọn bàbá yìí ti lọ.
All these fathers of faith, they've gone.
Iṣẹ́ wọn ń fọhùn síbẹ̀.
But their words is still speaking volume.
Àwa ti ṣe yín kọ́.
What about we that we are operating now?
Òótọ́ irọ́ ló ń fọhùn, òótọ́ ò fọhùn.
It's lies that is speaking, not truth.
Inúnibíni ní ń fọhùn.
Anger against each other is what is speaking.
Ẹ di Ọlọ́run mú.
Hold on to God.
Àánú ò sọ pé òun, Ọlọ́run ò sọ pé òun ò ṣàánú.
God did not say he's not going to have mercy.
Ìríra pọ̀ lára wa, ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù.
But sin is too much.
Ọlọ́run ò sọ pé òun ò mú kóore ọ̀fẹ́ rẹ̀ ṣiṣẹ́.
God did not say his grace is not going to work.
A ti dọ̀tí níwájú rẹ̀.
But we are dirty before him.
A dọ̀tí níwájú Ọlọ́run.
We are dirty before God.
A dọ̀tí.
We are dirty before God.
Ó ní àwọn nǹkan yìí ṣe ń dé bá wa.
That's why these things are befalling us.
Ibi tó yẹ ká rí níbi mímọ́, ó ti di ibi àìmọ́.
We are all to be a holy place has become an holy place now.
Ìbá ara àwọn pásọ̀ tí ń gbá ojú ara tó ń gbá ojú ara wọn torí owó ìdá mẹ́wàá.
You see pastors slapping each other because of that.
Ẹ ṣáà máa rí wọn lórí social media
Don't you see them on social media?
tó ń kóra wọn ní fọ̀tí.
They will slap themselves because of tithe.
Wọ́n kóra wọn lẹ́sẹ̀ẹ́.
Give themselves blow.
Kò sì sírú ẹ̀ nígbà ayé àwọn bàbá wọn yìí.
That does not exist in the times of these our fathers.
Ohun tán bá rí náà ń jẹ.
It's what they see, they eat.
Wọ́n ní tẹ́lọ́rùn.
They have contentment.
Ìbọ́lọ́run ló ṣàánú fáwa yìí.
It's God that have mercy on us.
Ẹ tá a bá wà lórí òkè, iṣu la máa ń sun jẹ.
If you're on the mountain, we roast yam.
Tá a bá tiẹ̀ rí iṣu sun jẹ gan, ọjọ́ ayọ̀ lọ́jọ́ yẹn.
The day we were able to roast yam, that was the day of joy.
Kókò. Kókò kan wà, ó pupa báyìí, ó pupa, kókò pupa.
There is one.